Fún mi ní àánú rẹ lónìí. Olúwa, fún mi ní àánú rẹ lónìí. Olúwa, fún mi ní àánú rẹ lónìí. Olúwa, fún mi ní àánú rẹ lónìí. Ní orúkọ Jésù, àánú Ọlọ́run máa bọ̀ wá. Béèrè fún àánú yẹn ní orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá sórí iṣẹ́ mi gbogbo. Ayé mi gbàánú, ọ̀nà mi gbàánú ní orúkọ Jésù. Ayé mi gbàánú, ọ̀nà mi gbàánú. Béèrè fún àánú Ọlọ́run lọ́wọ́ ní orúkọ Jésù. Mo ní kó béèrè sẹ́, ẹni tí ń béèrè ní rí gbà. Làkìdá yàbúṣìdàyà ní orúkọ Jésù. Àánú máa bọ̀ wá, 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 máa bọ̀ wá ní orúkọ Jésù. Olúwa, fi àánú bẹ̀ ayé mi wò. Ọmọ náà, gbàdúrà. Olúwa, fi àánú bẹ̀ ayé mi wò ní orúkọ Jésù. Olúwa, fi àánú bẹ̀ ayé mi wò ní orúkọ Jésù. Olúwa, fi àánú bẹ̀ ọ̀nà mi wò ní orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ bẹ̀ iṣẹ́ mi wò. Lìgàdá yàgàdà yàgàdà ní orúkọ Jésù. Ọmọ náà, gbàdúrà kí Ọlọ́run kó fi àánú bẹ̀ iṣẹ́ rẹ wò lónìí ní orúkọ Jésù. Agbá àánú Ọlọ́run sọ̀kalẹ̀ wá sórí ayé mi gbogbo. Agbá Olódùmarè sọ̀kalẹ̀ wá. Àánú Ọlọ́run pàdé mi. Àánú Ọlọ́run pàdé ayé mi ní orúkọ Jésù. Olúwa, fi àánú fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, àánú rẹ má jẹ́ kó lórí ayé mi. Àánú Ọlọ́run lórúkọ Jésù, má jẹ́ kó lórí ayé mi, má jẹ́ kó lórí iṣẹ́ mi. Ẹni tí àánú Ọlọ́run bá ti kó lórí ayé rẹ̀, ayé ẹni náà ti parí o. Àánú ni, kò ń ṣe nípa agbára, kò ń ṣe pé o lè sáré, bí kò ń ṣe nípa àánú Ọlọ́run. Ó lè mi ó ṣàánú fún ẹni tí òun ó ṣàánú fún. Gbọ́dọ̀ ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run pé òun ó ṣàánú fún àwọn tí ó ṣàánú fún yẹn, òun ò sọ pé òun ó fa àwọn ọmọ tirẹ̀ sílẹ̀ pé òun ní àánú gbà ó. Àwọn tó bá ti jẹ́ tirẹ̀ yóò rí àánú Ọlọ́run. Ó gbàdúrà, àánú rẹ má jọ̀ọ́ fi mí sílẹ̀. Àánú rẹ má jọ̀ọ́ kò lórí ayé mi. Àánú rẹ má jọ̀ọ́ fi mí sílẹ̀. Àánú rẹ má jọ̀ọ́ kò lórí ayé mi. Àánú rẹ má jọ̀ọ́ fi iṣẹ́ mi sílẹ̀. Àánú rẹ má jọ̀ọ́ kò lórí ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí àánú Ọlọ́run kó dó tì ọ́. Àánú Ọlọ́run jà fún mi lónìí. Àánú Ọlọ́run bá ayé mi pàdé ní orúkọ Jésù. Olúwa, jẹ́ rí àánú gbà ní orúkọ Jésù. Màkótótó lígele burúkótólè ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa, wọ ayé mi ní agbára. Olúwa, wọ̀ mí ní agbára. Agbára ọ̀hún bà lé mi. Olúwa, gbé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀. Mẹ́kọ̀ọ́ bè fún agbára, because ayé yìí ìjà ni. Jésù ní pé ẹ ó rí ìpọ́njú, ó ní ṣùgbọ́n ẹ tújú ká. Ó ní ṣùgbọ́n òun ti ṣẹ́gun ayé fún yín. Agbára Ọlọ́run yẹn lórúkọ Jésù kó wọnú ayé wa, kí ìpọ́njú kó jáde, kí òṣì kó sá lọ. O lórúkọ Jésù, agbára Ọlọ́run ó yá wọnú ayé mi wá. Agbára ńlá, agbára ńlá, agbára tó mú ènìyàn borí ogun, agbára tó gun òkè ń tẹ̀rì, agbára tí ò ṣe mú, agbára tí ò ṣe wò, agbára tí ò ṣe fọwọ́ kàn. Olúwa, gbé wọ̀ mí. Olúwa, ró mi lágbára lónìí. Ọlọ́run, bè fún agbára o ní orúkọ Jésù. Olúwa, lórúkọ Olúwa, ró mi lágbára. Olúwa, ró mi lágbára ní orúkọ Jésù. Olúwa, ró mi lágbára. Bàbá, Olúwa, ró mi ní agbára. Olúwa, ró ayé mi ní agbára. Ọlọ́run, bè fún agbára náà, bè fún agbára náà. Olúwa, ró mi ní agbára rẹ ní orúkọ Jésù. Agbára, Olúwa, fi ró mi ní. Olúwa, ró mi ní agbára. Kúnnù mi pẹ̀lú agbára. Olúwa, gbé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀ ní orúkọ Jésù. Olúwa, gbé mi wọ̀. Gbàdúrà kí Ọlọ́run kó gbé ọ wọ̀. Olúwa, gbé mi wọ̀ ní orúkọ Jésù. Gbàdúrà kí ẹ̀mí Ọlọ́run kó fi ayé rẹ ṣe ibùgbé ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, fi ayé mi ṣe ibùgbé. Olúwa, fi ayé mi ṣe ibùgbé. Olúwa, fi ayé mi ṣe ibùgbé ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, fi ayé mi ṣe ibùgbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa, gbogbo ohun tí mo gbé tọ̀ wá lónìí, ní orúkọ Jésù Kristi, Olúwa, fún mi ní ìṣẹ́gun rẹ̀ lórí rẹ̀. Gbogbo ohun tí mo gbé tọ̀ ìwọ Ọlọ́run wá lónìí, Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Gbogbo ohun tí mo gbé tọ̀ wá, Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbàdúrà kí gbogbo ohun tó gbé tọ̀ Ọlọ́run wá lónìí, lórúkọ Jésù, kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun lórí rẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ohun tó gbé tọ̀ Ọlọ́run wá, lórúkọ Jésù, Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Bàbá, ìṣẹ́gun kó wọnú ayé mi wá o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo ní Jésù bá àìní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Mo ní Jésù bá àìní mi pàdé o, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Bàbá, Jésù bá àìní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Mo ní Jésù bá àìní mi pàdé, àìní mi láyé o, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, lórúkọ Jésù, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Bàbá mi, bàbá o, Jésù bá àìní mi pàdé. Bàbá, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Bàbá mi o, Jésù bá àìní mi pàdé. Jésù. Bàbá o, gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, kábíyèsí ńlá, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀ lórúkọ Jésù. Jésù bá àìní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun mi. Mo ní Jésù bá àìní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó gbàdúrà, Olúwa, bá àìní ayé mi pàdé. Ó màkìdà kídà kàsídà kàyíbà. Olúwa, bá àánú ayé mi pàdé, bá àìní ayé mi pàdé. Gbogbo tí ń dààmú mi, gbogbo tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo tó ń fìyà jẹ ayé mi, ní orúkọ Jésù, gbogbo tó ń fi ẹ̀tọ́ mi dùn mí láyé, ní orúkọ Jésù, Olúwa ṣẹ́gun rẹ̀. Ọba náà, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa, bá àìní mi pàdé lónìí. Gbogbo àìní àwọn èèyàn yìí, bá pàdé, bàbá, ní orúkọ Jésù. Gbogbo tí ń yọ ayé wọn lẹ́nu, gbogbo tí ń yọ ọ̀nà wọn lẹ́nu, gbogbo tí ń yọ ọ̀sẹ̀ wọn lẹ́nu, Olúwa ṣẹ́gun rẹ̀, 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 ṣẹ́gun rẹ̀. Gbogbo àìní àwọn èèyàn, Olúwa bá pàdé ní orúkọ Jésù. Olúwa bá pàdé gbogbo àìní mi lónìí, bá pàdé. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó bá àìní rẹ pàdé. Olúwa, bá àìní mi pàdé, àìní mi lónìí, Olúwa bá pàdé. Gbogbo tí mo gbẹ́kẹ̀lé ọ fún, gbogbo tí mo wojú rẹ, ní orúkọ Jésù, óyá, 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 ní orúkọ Olúwa, yanjú rẹ lónìí. Adéyanjú òde ọ̀run, ọjọ́ ọ̀rọ̀ mi. Gbàdúrà kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ, kó bá àìní rẹ pàdé. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Lèkà wúrà bó sì dàbà. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Adéyanjú òde ọ̀run o, ní orúkọ Jésù, ó yá, yanjú ọ̀rọ̀ ayé mi ní kíákíá lónìí. Olúwa, dá sí. Ah, wàhídà kíndà lè mo ṣì dàyà. Ní orúkọ Jésù, gbàdúrà kí Ọlọ́run kó dá sí. Ah, bàbá, ó yá, dá sí. Ní orúkọ Jésù, ó yá, dá sí. Mo fẹ́ kó gbàdúrà mùkàkídà kìdà ìdà. Ó yá, bàbá mi o, ó yá, dá sí. Ọ̀rọ̀ ayé mi, dá sí.
Ọ̀rọ̀ iṣẹ́ mi dá sí. Gbàdúrà, ọ̀nà ìrìnàjò mi dá. Ìjọ tó Ọlọ́run bá ti dá sọ̀rọ̀ ayé rẹ̀, ìyanu ṣẹlẹ̀. Ìjọ tí Ọlọ́run bá ti dá sí ní agbára òkùnkùn jáwọ́. Yẹ́ makundi liburagada ó mà sí dẹ̀kẹ̀tẹ̀lẹ̀bọ̀. Ìjọ tí Ọlọ́run bá ti dá sí ọ̀rẹ́ lórí àánú gbà. Olúwa dá sí ọ̀rọ̀ mi lónìí. Olúwa dá sí, Olúwa dá sí, Olúwa dá sí, Olúwa dá sí ọ̀rọ̀ mi lónìí. Bàbá, ní orúkọ Jésù, Olúwa yanjú rẹ̀. Bàbá, báyìí ní èmi pàdé. Bàbá, báyìí ní àwọn èèyàn ìpàdé gbogbo àìní wọn láyé ní orúkọ Jésù, lórí ọmọ, lórí ọkọ, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olùgbàlà, bá pàdé, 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 bá pàdé. Gbàdúrà kí Ọlọ́run kó bá àìní rẹ pàdé. Olúwa bá àìní mi pàdé. Gbogbo àìní mi gbogbo, Olúwa bá pàdé. Àìní mi lónìí, Olúwa bá pàdé, Olúwa bá pàdé ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó bá àìní rẹ pàdé. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo tó bá mi rìnrìn àjò, gbogbo tó ń bọ́ ṣiṣẹ́ tí òjò lérè láyé, Ọlọ́run ṣe ogun ọ̀tá fún mi lónìí. Gbogbo ilé tí mo fojú rí, ilé tí mi rí, Olúwa ṣẹ́ ogun mi lónìí. Olúwa ṣẹ́ ogun mi lónìí. Olúwa ṣẹ́ ogun mi lónìí. Gbogbo ogun tó dojúkọ mi, gbogbo ogun tó dojúkọ ayé mi, Ọlọ́run Ísírẹ́lì ṣẹ́ fún mi lónìí. Ìdí tí mo fi wá rèé o. Olúwa ṣẹ́ ogun mi. Olúwa gbé ogun mi mì. Olúwa ṣẹ́ ogun mi. Olúwa gbé ogun mi mì. Ọlọ́run Ísírẹ́lì ṣẹ́ ogun ayé mi lónìí. Olúwa gbé ogun mi mì. Andalatẹ́lì burakataya. Olùgbàlà, ó yá ṣẹ́ ogun fún mi lónìí. Ó yá gbé ogun mi mì. Gbogbo ìdíwọ́ àrọ́nà àbáyọ ní orúkọ Jésù, gbogbo àṣetì andalabo ṣìdàbàyà, ogun ọba gbèrú rere ṣe, ogun má lọ síwájú, àndàlà, ogun èrò ẹ̀yìn ní orúkọ Jésù. Bàbá, Olúwa ṣẹ́ ogun mi. Olúwa gbé ogun mi mì. Ó yá gbàdúrà orúkọ Jésù. Bàbá màtódì àbúṣìdàbàyà, Olúwa ṣẹ́ ogun mi. Gbé mi, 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 gbé mi. Ó yá gbé mi lónìí. Ó yá gbé mi. Gbogbo ogun àìní, ogun àìríṣẹ́, ogun àrọ́mọbí, àrọ́kọ, ní orúkọ àìláyọ̀, ní orúkọ àìlówó, ní orúkọ Jésù Kristi, ó yá ṣẹ́, ó yá ṣẹ́, ó yá ṣẹ́, ó yá ṣẹ́. Gbàdúà, gbàdúà, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá mi ṣe Jésù, aráyé ń wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù, aráyé ń wò mí mọ́ lára. Bàbá, bá mi ṣe Jésù, aráyé ń wò mí mọ́ lára. Bá mi ṣe Jésù, aráyé ń wò mí mọ́ ọ lára. Bàbá, bá mi ṣe Jésù, aráyé ń wò mí mọ́ lára. Bá mi ṣe olórí ògùn o, aráyé ń wò mí mọ́ ọ lára. Bàbá, bá mi ṣe Jésù, aráyé ń wò mí mọ́. Oní bá mi ṣe Olódùmarè, aráyé wò mí mọ́ ọ lára. Bàbá, bá mi ṣe Jésù, aráyé wò mọ́ lára. Oní bá mi ṣe Olódùmarè sẹ́, aráyé wò mọ́ lára. Bàbá, bá mi ṣe Jésù, aráyé wò mí mọ́ lára. Oní bá mi ṣe Jésù, kó yọrí sí rere. Ó yá bá mi ṣe àdúrà lọ Jésù, kó yọrí sí rere. Oní bá mi ṣe